Ní o. Àgbẹ̀ ló la ro, àlùkò ló lọ sùn, lékelèké lẹ́lẹ́ fún akata ló la kété. YouTube channel Ìjàdùadé TV la gbádé fún. Tá a bá ń sọ̀rọ̀ nípa kádánilárayá pẹ̀lú ṣíṣàfihàn movies lọ́lọ́kun òjọ̀kan tí wọ́n fowó ńlá yà, tó tech, tó ní glamour, tó kọ́ni lẹ́kọ̀ọ́, kọ́ni lọ́gbọ́n, culture ni tàbí modern, YouTube channel Ìjàdùadé TV ló ní gbogbo ẹ̀ lákà. Kẹ́ ẹ̀ lè máa fojú ló ń jẹ ayọ̀ jẹ látìgbàdégbà. Ẹ máa subscribe sórí ẹ̀, kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ máa like ẹ̀, kẹ́ ẹ máa share ẹ̀. A ò ní súra wa torí pé lè tẹ́ ń fẹ́ la ń gbé jáde ní gbogbo ìgbà. YouTube channel Ìjàdùadé TV, kẹ́ ẹ máa wòran ayọ̀, ó jẹ́ wá lógún.
Ìjàdùadé TV YouTube channel, ọ̀gá nìkan láwùjọ òkúta.
Àwọn ẹyẹ ń fò lókè lójú ọ̀run. Wọn ò mọ ọjọ́ ìsinmi. Ẹranko ìgbẹ́ ń rìn nínú aginjù.
Wọn ò mọ ọjọ́ ìsinmi.
Ẹja ń wẹ̀ tiẹ̀ nínú ibú.
Wọn ò mọ ọjọ́ ìsinmi.
Ọmọ ènìyàn, ọmọ ènìyàn nínú ìgbòkègbodò, kẹ́ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ọjọ́ tá ò gbọ́dọ̀ gbàgbé láyé ẹni ní ọjọ́ ìsinmi. Ọmọ ènìyàn, ọmọ ènìyàn nínú ìgbòkègbodò, kẹ́ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ọjọ́ tá ò gbọ́dọ̀ gbàgbé láyé ẹni ní ọjọ́ ìsinmi. Omi ń ṣàn, ó ń ṣàn, kò bójú ẹ̀yìn o. Kò má mọ ọjọ́ ìsinmi. Afẹ́fẹ́ ń fẹ́ lójoojúmọ́. Ọjọ́ ìsinmi. Ìràwọ̀ òṣùpá ń fògo tí wọ́n hàn lóru gànjọ́ o. Wọn ò mọ ọjọ́ ìsinmi. Ọmọ ènìyàn, ọmọ ènìyàn nínú ìgbòkègbodò, kẹ́ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ọjọ́ tá ò gbọ́dọ̀ gbàgbé láyé ẹni ní ọjọ́ ìsinmi. Ọmọ ènìyàn, ọmọ ènìyàn nínú ìgbòkègbodò, kẹ́ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ọjọ́ tá ò gbọ́dọ̀ gbàgbé láyé ẹni ní ọjọ́ ìsinmi. Wáyìí náà, wáyìí náà ilé yìí rọ̀ òjì náà. Wáyìí náà, wáyìí náà ilé yìí rọ̀ òjì náà. Lọ́dọ̀ rẹ láti wá, lọ́dọ̀ rẹ la ó padà sí. Kò sẹ́nìkan tó lè fi gbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀ nígbà tó lọ́jọ́ ìsinmi bá dé. Èyí la ṣe ní kẹsùn kẹrònú.
Àjàsá, ṣé bọ́mọ ilẹ̀ yìí ní ìwọ?
Bẹ́ẹ̀ni.
Ó mọ òró, ó mọ búùlù yìí, àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ẹ sọ yìí, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí ni wàá rògbò já sí?
Ṣe rí.
Ẹ wo bí bàbá, ohunkóhun tó bá wù kó tiẹ̀ ti ṣẹlẹ̀, tó bá jẹ́ pé owó ló máa ná wa, ẹ̀yin ẹ sọ fún mi, iyekíye iyekíye máa ná láti jẹ́ kí a rí ọmọ ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Tó bá jẹ́ gba owó ni, àbá náà. Tó bá gba ìpẹ́, àbá ṣe gbọ́nà. Báwo ni ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ ṣe jẹ́ sí ẹ gan?
Ẹ wo bí ìṣẹ̀lẹ̀ kàn ṣẹlẹ̀ lójú mi ni, àmọ́ gẹ́gẹ́ bí ẹni tó nírú irú ọmọbìnrin lára lára ti ta mí tó yẹn, àti pé gbogbo nǹkan tí mo dẹ̀ ti gbọ́ tó rọ̀gbà yí gbogbo ọ̀rọ̀ yìí ká, òun ló jẹ́ kí ó mú mi lára.
Ẹ jọ̀ọ́, ibo ló wà?
Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín, ọ̀nà arábìnrin náà ti jìn, ó ti tàtàrí.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo rugi oyin, mo máa kàn jọgbọ́n láyé mi o. Ah! Mo ti gungi lọ́gànjọ́ òru, mo pàdé ejò. Ah!
Wà ní sùúrù gidigidi gan ni.
Àjàsá, Àjàsá, Àjàsá.
Mo gbọ́ ẹ, mo gbọ́ ẹ, mo dẹ́ lóhùn.
Nígbà tọ́rọ̀ ti rí bó ṣe rí, kí ló rò pé mo lè ṣe?
Nǹkan tá a máa ṣe ni pé gbogbo ọ̀nà tó bá lè gbà tọpasẹ̀ ọmọ ẹ̀ dọ́dọ̀ ẹ̀ la máa dí. Aago ìbánisọ̀rọ̀ ẹ̀, ilé tó ń gbé gan wà á pààrọ̀ ẹ̀. Bá a ṣe máa ṣe nìyẹn. Jẹ́ àlọ́, bá a ṣe máa ṣe nìyẹn. Jẹ́ àlọ́.
Ilé ayé yìí ogun ni o, ogun lọ́tún ogun lósì. Rògbòdìyàn ayé yìí lè o.
Báwo ni mo ṣe fẹ́ sọ fún ìyá àfin pé ọ̀dọ̀ Délé ni Dúpẹ́ lọ? Àgọ́ Dúpẹ́ ni kò dé lọ báyìí. Báwo ni mi ṣe ní dòpùrọ̀ lójú ìyá àfin o?
Ó dẹ̀ dá mi dúró síta látẹ̀kùn. Ṣé bó sọ pé ó fẹ́ wá mọ̀wé inú ilé fún mi ni?
Bẹ́ẹ̀ ni mà, òun náà ni mò ń wá látẹ̀kùn tí mi ò rí yìí. Ṣùgbọ́n iṣẹ́ tó ránlẹ̀ fún mi ni wípé ọ̀dọ̀ yín nìbàdàn lòun náà ń lọ.
Ìbàdàn?
Bẹ́ẹ̀ ni mà.
Ilé ló lóun bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lé ní ọ̀sẹ̀ kan tí ò ti wálé, ilé rẹ̀ kò dé. Mo tún dé bí ń sìn mi ò bá ń bí. Ẹ̀hẹ́n, wá ná. Ọ̀rẹ́ ẹ̀ kan báyìí tó máa ń tẹ̀lé olórí burúkú ọmọkùnrin kan, olùkọ́ni Ayọ̀bámidélé, ǹjẹ́ ó máa ń wá wá bí? Wọ́n sì ń ríra?
Rárá mọ́, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ó mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe ṣùgbọ́n mi ò dé wá sí mi báyìí. Ó dáná, kò burú. Tó bá ti dé, kó sọ fún pé mo ní kó fa etí ẹ̀ méjèèjì kó máa bọ̀ lé ní kíákíá. Kò gbọ́dọ̀ lo ìṣẹ́jú kan nulẹ̀ yìí kó tó di pé ó bọ́ sọ́nà tó ń bọ̀ lé. Ṣó ti gbọ́ mi?
Mo ti gbọ́ mà. Ó dàbọ̀ mà.
Mo ṣe bá mọ ní ọmọ lèrè abiyamọ. Mi ò bínú orí, mi ò bá tọmọ lọ́mọ jẹ́ ní kọ̀rọ̀. Ọmọ mi ò gbọ́dọ̀ sọnù, kí lèrè abiyamọ. Bí mo bá bá tọmọ lọ́mọ jẹ́ rí, gbẹ̀san wọn lórí ọmọ mi.
Ó pupa. Oníta mú kọ́kọ́.
Abiyamọ. Abiyamọ. Ilé rẹ̀ abiyamọ. Nílé ayé.
Dábì lọ́wọ́ ìlàdà kọ́kọ́rọ́ ọkọ̀ ìdá.
Yàfi àti àìlóòsì lè.
Olúwa.
Ṣé o sì kí ló dé? Kí ló dé?
Èèyàn kan ló pè mí lórí aago ńsìn. Wọ́n ní pé wọ́n rókun ọmọbìnrin kan lórí ìtààmú kankan. Ó dẹ̀ ṣe é ṣe kó jẹ́ pé òkú ẹ̀gbọ́n ẹ̀ ní. Ibẹ̀ ni mò ń lọ báyìí o. Kọ́kọ́rọ́ mọ́tò dà.
Ọwọ́ àìlà gbogbo kọ́kọ́ ọkọ̀ wa. Yàtọ̀ sí ti tàbí pẹ́tẹ́ fún pé bá ń tọ́jú.
Ìyẹn wà lọ́wọ́ ẹ̀.
Ó ń bẹ lọ́wọ́ mi.
Bá gbé.
Ìyá àfẹ́ jájọ lọ.
Ìwọ dúró ní àlejò lọ bí yàrá ròde ọmọ agbélé àmọ́ mo pe àwọn olórí ẹbí mo ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ mo ń lọ.
Mi ò bínú orí, mi ò bá tọmọ lọ́mọ jẹ́ ní kọ̀rọ̀.
Ǹlẹ́, èmi ni ìyáàfin tẹ pè lẹ́ẹ̀kan tẹ ní ẹ rí òkú arábìnrin kan ní oríta Amúkọ́kọ́. Èmi ni mo ti débẹ̀ sí i, ń bọ́ ní kí n yà sí ọ̀tún àbọ̀sì, ń bọ́ ní kí n yà sí. Àmì ò gbọ́ yín, mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́ ọ̀pọ̀ tó wí.
Báwo ló ṣe wá jẹ́ tí mo fi di èrò ilé ìwòsàn?
Mo mọ̀ wípé bí yẹn ṣe jẹ́ kàyéfì fún ẹ, a máa yà lẹ́nu náà wípé báwo lèmi ṣe jẹ́. Orúkọ mi nìyẹn Ọláníyì, ọlọ́pàá ni mí. Alẹ́ ọjọ́ kan tí à ń ṣèwọ́de lọ.
Bí mo ṣe ń dẹ̀gbẹ́ lọ ní ìsìn, mo bá rí igi kan tó wó lulẹ̀. Nígbà wọn wo igi ọmọbìnrin kan, mo bá ti igi tó wó lù mọ́lẹ̀. Ẹ dákun, ẹ wá ràn lọ́wọ́ torí Ọlọ́run. Mo ṣe ní sáré jáde kí n wá pé àwọn èèyàn kan ràn mí lọ́wọ́ náà, mo rí. Ẹ dákun torí Ọlọ́run, ń sì mí díẹ̀díẹ̀, ó mí díẹ̀díẹ̀ kó tó di pé yóò gbẹ́mìí mi.
Kí lẹ wá ṣe fún un?
N ò ní kankan ṣe fún un. Ìrànlọ́wọ́ náà mò ń bá lọ tí mo fi rí yẹn. Ẹ dákun, bí mo ṣe rí náà nínú mi dùn.
Ẹ mọ ibi tó wà?
Mo mọ bẹ̀, mo mọ bẹ̀.
Ẹ Gbadé. Yes sir. Ìwọ bọ́ sílẹ̀, ẹ jọ bọ́ sí ẹ̀yìn, ẹ jẹ́ adébẹ̀ wò.
Ojú ò ní tì yín, ẹni kábàkọ̀.
Àmín.
Máa dúró tẹ̀yìn náà.
Àmín.
Ọkàn ìyáàfin àti dàrú. Omijé àti gbójú abiyamọ gidi. Irú ipò wo wà lábíamọ tòótọ́ fẹ́ wà báyìí?
Kò sí ipò kankan tí wọ́n wà báyìí ju ipò mímọ́ lọ. Àwa tí a wà yìí ni a wà nínú ìdọ̀tí àti ẹ̀gbin. Kí Ọlọ́run Olódùmarè kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹ̀yin ará mi nínú Olúwa, a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀, bó pẹ́ bóyá èrò á relé ẹ̀ bó dọ̀la. Ibi tí a lè sìn wọ́n dé tí a ó padà náà ni a wà yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ á máa rántí kinní kan pé a ó pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì. Ẹ jẹ́ ká máa hùwà rere, ká máa sọ̀rọ̀ rere, ká máa pa èrò rere, ká máa rìnrìn rere. Ọlọ́run yóò mú èròpẹ̀ burúkú kúrò lójú wọn, kò ní ṣe òkú ní àkúfà.
Ẹ jọ̀ọ́ alàgbà, ṣé mo lè bá ìyá mi ní ọ̀rọ̀ asọ́gbẹ̀yìn ṣá?
Lórí ìpele tí a dé yìí, kò sí àyè fún irú ẹ̀.
Ẹ jọ̀ọ́, títorí Ọlọ́run, mo fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín. Ṣe rí àmọ́ nǹkan tó fẹ́ bá ìyá ẹ̀ sọ, ẹ jẹ́ ká gbà láàyè bí ò tiẹ̀ ju ààbọ̀ ṣẹ́jú lọ.
Kò burú.
Abiyamọ. Abiyamọ.
Ẹ bá mi ṣí ojú wọn.
Ilé abiyamọ.
Kò sáàyè fún nǹkan báyìí.
Ọmọ sórí tí ọ̀rọ̀ bá ti rí báyìí, gbogbo àwọn tí wọ́n bá ti jọ́ lọ́hún pè tí wọ́n fẹ́ filẹ̀ ṣaṣọ búra, elétí gbáròyé ni wọ́n, wọn ò yàtọ̀ sí Olódùmarè.
Nílé ayé. Mo ṣe bọ́mọ
Kò síbi tó ti bá wọn sọ̀rọ̀ tí wọn ò gbọ́, kò dẹ̀ sí nǹkan tó bá wọn sọ tí wọn ò ní múṣẹ. Sọ̀rọ̀ fún yẹ báyìí, yẹ á gbọ́.
Ìyáàfin, àjọsọ báyìí.
Bí ayé bá mi dé, iná ńlá lójó mi. Oró ńlá lèyí, ẹ wo bí ayé bá mi dé, iná ńlá lójó mi.
Nínú àárín.
Tani?
Olórí ẹbí.
Tani?
Ẹ wá wo mo rí o.
Kí ló rí? Tani?
Ẹ̀yin dà?
Èmi nìyẹn.
Ẹ wá wo mo rí o.
Èmi ta ni? Dúpẹ́, kí ló dé? Báwo ló ṣe wá rìn báyìí? Báwo ló ṣe ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀?
Àwọn ìṣòro kan ni mo rí tó ga jẹ̀mí mi lọ. Nígbà tí mo wá farapamọ́ fúngbà díẹ̀, tára mi wálẹ̀ ni mo wá ní kí wàá bá yín. Torí mo mọ̀ pé ìyá mi á ti dààmú, wọ́n á ti bínú sí mi, kẹ́ ẹ lọ bá mi bẹ̀ wọ́n.
Dúpẹ́, òdodo ọ̀rọ̀ ló sọ. Kódà ó mọ̀ ọ́n rìn torí ọ̀gangan ọ̀nà lálákè ẹ̀ sọ. Ìyá ẹ ti bínú, kódà ó ti bínú ju bó ṣe rò lọ. Ṣùgbọ́n nígbà tó ti mọ̀ pé mi ni mo wà ní ipò láti wá bẹ ẹ̀bẹ̀ ìyá ẹ, màá bá ẹ bẹ̀, torí pé ó kù ìṣẹ́jú kan péré báyìí ká gbé ìyá ẹ sí kòtò. Ìyá Dúpẹ́, ọmọ ẹ ti ṣẹ̀ ẹ́. Dúpẹ́, inú ẹ ò dùn, ó wá bá mi pé kí n bó ń bẹ̀ ẹ́. Ó ní kó dáríjì òun. O gbọ́ àbó ò gbọ́?
Òmùlẹ̀ mú òfò láyé. Asán láyé, ayé ò lérè, kò lérè kankan o. Òmùlẹ̀ mú òfò láyé. Àtòrí ayé ti nà mí pàṣẹ.
Ẹ dúró ná, ṣe kò ń ṣe wípé o tún ń retí èèyàn, àbò tún ń retí pé mọ̀lẹ́bí kan tó ń bọ̀? Kò sẹ́bí kankan tó máa wá mọ́. Ṣọ́ra wa tá a wá yìí gan, a kàn wá torí àkọọ́lẹ̀ ọjọ́ iwájú pa wá ni. Má fọkàn sí bẹ́ẹ̀ kankan wà mọ́ o. Ṣé o ti rí ilé ayé ẹ? Ṣé o ti rí ilé ayé ẹ? Àfìgbà tó rán ìyá ẹ pé kó lọ kọ́lé sísàlẹ̀ ìpẹ́. Àbórí eṣinṣin tí ò gbọ́ kìlọ̀ ló ń bòkú wọ́sà, torí ìgbà tí wọ́n bá sin mọ́ òkú tán, níbo lè ṣe fẹ́ gbà jáde? Ọmọ ni, ọmọ ni, ọmọ ni. Kí ni kí ọmọ ní ló pa láàfá? Nígbà tí láàfá kú tán, ṣe bá ọmọ ẹ̀ ń kọ́lé káàkiri ni? Ojú tiẹ̀ wọ́n sá ti rán yẹ lọ síbi tí ò fẹ́ lọ. Ibi torí ẹ̀ ò ti wá pé gangan ni wípé ọkọ̀ tó wá torí ẹ̀ ṣe é, ǹjọ́ rèrè ọkọ̀ náà jẹ? Ẹ̀yin ò mọ̀ wípé ìrírí àgbà ló ń ṣàtọ́kùn fún kìlọ̀ wọn. Àbọ̀ rí bẹ́ẹ̀, bàbá ẹ̀dá tí ẹ ò dẹ̀ wá dùn mí, kò dùn mí rárá. Bí ò bá ṣe ti ọmọ ọlọ́mọ tó fi tiẹ̀ kó bá ọmọ ọlọ́mọ tí ò lẹ́nìkan. Ṣùgbọ́n wọ́n máa ṣoríire o, wàá ṣoríire tiẹ̀ o. Ẹ tiẹ̀ dúró náà, ta lẹ́yìn o? Ta lárákùnrin? Torí tí n bá ní kí n wò, mo ti rárákùnrin bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta. Ta ní gangan? Àbẹ́yìn lè fún un lóyún?
Ó ti.
Rárá sà, olóore mi ni wọ́n.
Bí aláàánú ẹ̀ ni.
Ok, aláàánú ara Samaria, olóore lọpẹ àbí? Wo bí má jẹ́ kó yẹ lẹ́nu, àwọn ẹbí ò fẹ́ jẹ nǹkan kan ní ogún o. Ntẹ́ bá pè wá sí òun la máa rí, bẹ́ẹ̀ sì pè wá, àwa náà ò rí ẹ. O gbọ́ tí mo kí ni.
Ṣé wọ́n kọ́ ló ń bá wí ni? Dúpẹ́. Bó ló wà ń lọ?
Dúpẹ́.
Sọ̀rọ̀ sá.
Dúpẹ́.
Aláàánú ara Samaria, ẹ bá dé ọjọ́ kọ̀ọ̀kan fún yín lóúnjẹ, kò sí wàhálà.
Dúpẹ́. Ibo ló dà?
Mo ń kó lọ sí Àbújá, mo fẹ́ lọ máa gbé lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Èèwọ̀. Wọn ń gbà kàtà lọ́wọ́ àkìtì, kò sẹ́ni tó lè gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Òótọ́ ni, àmọ́ níjọ́ tí ọmọdé bá fi omi ata bájú, ijọ́ náà ló máa mọ̀ pé n tó ń léni lójú olórí bàbá ẹni tún kù sí àbí kan. Ọ̀gọ̀rọ̀ nǹkan tó ń tini lójú jò lè lọ́pọ̀. Ẹ wo, ojú tí ló ń lé mi lọ, kì í ṣe ẹnì kankan. Kí ni ká ti wá gbọ́? Òun ló sì mí ràjò. Àwí ìgbọ́ òbí, àfọ̀ ìgbà àgbà ó ti wá hàn mí léèmọ̀. Ó ti fàgọ́ kẹ́yìn àparò. Nǹkan tójú mi ń wà mo ti rí. Ẹ wo, kò sẹ́ni tó ń lé mi o, èmi ni mò ń lọ.
Dúpẹ́, àìmọ̀nà àjò ẹ̀dá ló máa ń jẹ́ kí ẹ̀dá rásájò. Mo fẹ́ kó mọ̀ pé ewé kan kò ní jábọ́ lára igi láṣẹ pé ó ní ìmọ̀ Elédùmarè nínú. Bólúwa ṣe fẹ́ nìyẹn.
Bólúwa ti fẹ́ kọ́. Ká ní bí mo ti yan tèmi nìyẹn. Ìyà ò tó yà, Ọdẹ àfàdàpakún, ikún lọ, àdá sọnù, ẹni tó lékún lọ tún fara pa yánnayànna. Nítorí ìfẹ́ ni mo ṣe kàgbákò. Ayọ̀bámidélé ṣèlérí fún mi. Mo wá dárin ìfẹ́ tán, ó fọwọ́ dití. Ṣíwọ́ létí orin mi dùn dùn jó sí i. Ayọ̀bámidélé ní, ìwọ ló ní ilé tí mo fẹ́ gbé. Ìwọ ló ní ilẹ̀kùn tí mò ń kàn. Mo wá dágbo ijó ìfẹ́ tán. Ayọ̀bámi, ó gbaṣọ ọ̀fẹ́ lára mi. Ó tì mí sẹ́nu ikú.
Dúpẹ́. Ó ti tó bẹ́ẹ̀, ó ti tó. Ọlọ́run ṣáà ti kó ẹ yọ.
Olúwa bá kó mi yọ lóòótọ́. Àmọ́ ó pa mí lápasáyé ni. Ó pa áfà tòmígà mi. Ó sọ èmi àtàbúrò mi dà láìlóbìí. Gbogbo ayé wá ń wò mí láwò sunkún. Èmi wá ń wòra mi láwò rẹ́rìn. Ẹ wo, ẹ ṣá jẹ́ kí n máa lọ. Jẹ́ kí n máa lọ.
Dúpẹ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ṣé wàá kúkú lọ máa gbé pẹ̀lú mi? Ní pàtàkì jùlọ torí ipò tó wà.
Ọ̀dọ̀ yín ṣá.
Olúwa kò ní jẹ́ kí ohunkóhun nira fún wa.
Àmín.
Bí ọ̀rọ̀ bá rí báyìí, á jẹ́ pé ó tún kó àwọn ìgbésẹ̀ kan tá à ń láti gbé nìyẹn. Tí alàgbà Níyì bá padà wá bí, màá bá wọn sọ ká ṣe ìwẹ̀ ìṣẹ́gun kan fún yín. Àmọ́ ìwẹ̀ ìṣẹ́gun náà nágbára púpọ̀ torí pé orísun odò láti máa ń ṣe ìwẹ̀ ìṣẹ́gun náà. Á gbé yín lọ sí orísun odò yẹn, á lọ ṣe ìwẹ̀ ìṣẹ́gun yẹn fún yín. Mo dẹ̀ nígbàgbọ́ pé tí a bá ti ṣe ìwẹ̀ ìṣẹ́gun náà tán, gbogbo ogun pátápátá lolúwa yóò bá wa ṣẹ́. Àmọ́ mo fẹ́ kẹ́ fi nǹkan kan tí ọwọ́ òsì yín, tí ó bá ti kù sáátà yàtọ̀ sí àwọn bí ààbò tẹ wà lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá ti kù díẹ̀ kí ẹ bímọ, ó tún di dandan kẹ́ ẹ padà wá bí, kẹ́ ẹ wà ní àyíká ilé Olúwa títí tí Ọlọ́run yóò fi sọ̀ yín láyọ̀. Mo sì nígbàgbọ́ pé Olúwa yóò ṣẹ́gun fún wa.
Àwọn ẹyẹ ń fò lókè lójú ọ̀run. Wọn ò mọ ọjọ́ ìsinmi. Ẹranko ìgbẹ́ ìrìn nínú aginjù.
Wọn ò mọ ọjọ́ ìsinmi.
Ẹja ń wẹ̀ tiẹ̀ nínú ibú.
Wọn ò mọ ọjọ́ ìsinmi.
Ọmọ ènìyàn, ọmọ ènìyàn nínú ìgbòkègbodò. Kẹ́ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. Ọjọ́ tá ò gbọ́dọ̀ gbàgbé láyé ẹni ní ọjọ́ ìsinmi. Ọmọ ènìyàn, ọmọ ènìyàn nínú ìgbòkègbodò.
Ẹ rọra o, ẹ rọra, ẹ farabalẹ̀ bọ́lẹ̀ o, ẹ fi ara balẹ̀ bọ́ sílẹ̀, ẹ rọra, ẹ rọra o, ẹ pẹ̀lẹ́.
Kẹ́ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́.
Ṣé ẹ ṣe ìmọ́lẹ̀ yẹn bí mo ṣe ní kẹ́ ẹ ṣe? Olúwa yóò ṣẹ́gun fún yín.
Ẹ dákun, ẹ ọlọ́kọ̀ dúró dè mí, dákun.
Ẹ rọra o, ẹ rọra o bàbá.
Ẹ ǹlẹ́ o.
Bàbá. Ẹ mojú ìmọ̀ bàbá.
Ẹ dákun dúró ẹ.
Ẹ mojú ìmọ̀ ni.
Ẹ dákun, ò mojú yìí o.
Nígbà wo sígbà wo ní ìlú Ọ̀nàlà?
Nílùú Ọ̀nàlà.
Bẹ́ẹ̀ ni. Ọ̀gbẹ́ni Níyì, bàbá tí mo sọ pé aláàánú mi ni wọ́n ní o, tó ṣèrànlọ́wọ́ fún mi nílùú Ọ̀nàlà. Ọ̀nà ẹlẹ́dàá mi ò dé ṣàánú mi. Ṣàánú mi. Ayọ̀bámidélé. Ayọ̀bámidélé, kí ni mo ṣe fún ẹ? Ṣé wo ni mo ṣe tó dáríjì mi? Ẹlẹ́dàá ìyáàfin, má má sùn, ṣàánú mi. Kì í ṣọlẹ̀. Ayọ̀bámi. Ayọ̀bámi. Ayọ̀bámidélé mi jẹ́ mi. Ẹjọ́ mi ṣọlẹ̀.
Ó Dán lójú pé lóòótọ́ lóòótọ́ arákùnrin tó mú wa lọ́dọ̀ ẹ̀ ọkọ àfẹ́sọ́nà rẹ ni.
Ó dá mi lójú. Ẹ wo bàbá, ayọ̀ oyún tí mo ní ni mo ní kí wá yọ̀ fún kí ìṣẹ̀lẹ̀ aburú yìí tó ṣẹlẹ̀ sí mi. Mi kì í ṣọlẹ̀, mi ì ṣọlẹ̀.
Àbábọ̀ mo bá ti tú ọ lẹ̀ nísìn ń gbó tí ẹ̀rín rè báyìí ni wọ́n máa là lọ títí tẹ́ ìjà lù ú. O sì gbọ́dọ̀ sọ fẹ́nìkan pé ẹ bàbá kan ní wàá tú ọ lẹ̀. Tọ́ bẹ́ẹ̀ sọ pé ẹnìkan ló tú ọ lẹ̀ tí wọ́n bá pa mí ń pọ̀ o.
Mi ní sọ, mi ní sọ.
Wọ́n bí pa mí wọ́n pọ̀ o.
Ìbẹ̀rẹ̀ ìfẹ́ là mọ̀, àwọn ẹ̀yìn ìfẹ́ ó ṣe.
Lọkùn lọ́rùn, lọkùn lọ́rùn, lọkùn lọ́rùn ọ̀yáyá.
Aláìníròònú obìnrin tó pa ọ̀rọ̀ òbí tì, tó gbé tọkọ lérí. Ẹ wo bí ìfẹ́ ti mí sí o, orí mi ló lè yọ mí, ẹ wá gbà mí o.
Bàbá, ẹ ṣé gan-an, ẹ ṣé, ẹ ṣé ọjọ́.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Torí Ọlọ́run kí mi sóore, torí ara mi mi sóore fún ọjọ́ náà. Ǹjẹ́ ìwọ mọ̀dí tí mi ṣe?
Boy.
Kí ló tún kù?
Ẹ jẹ́ kí kúlùkù ó padà sí ibùgbé.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ gbàgbé pé bàbá Balógun sọ fún wa pé oògùn afẹ́ẹ̀rí kan wà tó dájú háùn? Gbà sí wàá bí wọ́n léèrè pé kí lè ròjà oògùn afẹ́ẹ̀rí, wọ́n wá sọ pé ọlẹ̀ inú aláboyún ni. Ẹ wò, ṣé ẹ rí ọmọ tá a mú sínú ilé òun tó rìn ru tá a mú sínú ilé òun? Ẹ gbọ́ pé bá a ti ṣe ń wọ́ wọnú ilé ló ń kígbe pé òun lóyún, ẹ rárá tí òun lóyún. Èmi sì wá wò pé èròjà ló délẹ̀ yìí, àbẹ́ rí.
Ah, ọ̀rọ̀ gidi lẹ sọ o. Ṣé ẹ rí ní tó bá ti yá kan kó tún gbọ́dọ̀ pẹ́ mọ́. Ìrókò ti wọlé làgbà yìí, iṣẹ́ di ṣíṣe, ó ti yá náà nù. Omi gbóná ìpẹ́lẹ́nu ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ń sà kékeré.
Ìwọ ń tiẹ̀ gan lọ́ọ̀rì pé Balógun kí kúlùkù ó sì mọ rí ibùgbé rẹ̀. Ẹja mọ̀ lọ.
Àwọn aráabí tán dé pẹ̀lú wa wọn. Ó ti dà, ó ti dà. Oore mo ṣe lóòótọ́, àmọ́ pàpà bù ń lọ́wọ́, ó bù ń lọ́wọ́ torí wọ́n fẹ́ pa mí. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi tó mú mi wọ̀lú ọ̀nà làǹgbà náà ló ní kí n máa sá lọ, kí n tẹ̀síwájú náà rìn àjò mi. Àtìgbà náà ni mo ti wá di ìrèké òní bùdó tí ń káàkiri káàkiri.
Ẹ jọ̀ọ́ bàbá, tí a bá fẹ́ wá yín tàbí a fẹ́ béèrè yín, níbo ni a lè béèrè yín sí?
Ẹ gbọ́ nǹkan, ẹ gbọ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìrèké òní bùdó ni mí. Ẹ gbọ́, ẹ̀yin gbọ́kọ̀dá mọ́tán lọ níbi tó oorun bá bọ́wọ̀ lọ́wọ́ sùn onílọ́jà abẹ́yìn rí bì kan fọ̀ràn kọ́ torí ẹ̀ mo fi ń lọ. Ọlọ́run wá jẹ́ ọyá wọn kí wọ́n dé bọ̀rọ̀.
Ọlọ́run á ṣe ètò dà. Ẹ ṣé ẹ ṣáà bínú sí wa?
Lára iṣẹ́ Olúwa náà lélẹ̀, lára iṣẹ́ Olúwa ni.
Ẹ ṣé. Bàbá, ẹ já lọ.
Mo fẹ́ dúró dọkọ̀ tí ń bọ̀ ni o.
Ẹ sì máa wa ọkọ̀ tó bá yá, ẹ já lọ.
Mo fẹ́ dúró dọkọ̀ mi kí
ó ti yẹ ẹ bá bọ̀.
Ẹ ǹlẹ́ ọ̀gá.
Níyì, báwo ni, níbo lẹ wà?
A wà ní òpópónà tó lọ sí márosẹ̀ ti ìlú Ìbàdàn.
Báwo ló ṣe jìnnà tó sílùú Ọ̀nàlà?
Sílùú Ọ̀nàlà ó ń lọ bí kìlómítà 10. Ẹ sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé àwa là ń ṣe ètò ààbò agbègbè yìí títí délùú Ọ̀nàlà.
Wọ́n sọ fún mi nísìnyí wípé àwọn ọ̀gára ọlọ́ṣà kan wà nílùú ọ̀nà láti wọ́n ń jalè lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó gbéra báyìí, kó gbabẹ̀ lọ, kó dẹ̀ rí dájú wípé gbogbo àwọn ìgárá ọlọ́ṣà yẹn pátá lẹ kó wá bá mi níbí báyìí. Mo jáde wọlé.
Ẹ kò burú ọ̀gá, iṣẹ́ di ṣíṣe náà nìyẹn. Ẹ iṣẹ́ ti di ṣíṣe. Ẹ̀yin ọmọ ẹ, ọ̀gá àgbà ló pè mí báyìí o. Wọ́n ní pé ìjàmbá olè kan ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí báyìí nílùú ọ̀nà náà, wípé ká gbéra sọ ká máa lọ síbẹ̀, á lọ síbi tá a lọ mọ́ nìyẹn. Ó yá, kò mọ́lẹ̀, ẹ gbáradì.
A wá síbí láti wá bá ẹnikẹ́ni jà tàbí ta ìpòrò gan, bí kò ṣe pé kẹ́ ẹ jọ̀wọ́ ara yín fún ìjọba, kájọ sọ̀rọ̀ ní tùbínùbí. Ẹ gbọ́.
Mo rò pé lórí burúkú ni ṣe àwọn ayé jẹ́ gbogbo àbí kò ní dáa fún un.
Ó yá.
Ìyá dúró síbẹ̀. Tí o bá gbìyànjú láti ṣe ohunkóhun, màá fìbọn fọ́ orí ẹ. Ó yá, sọ́kọ̀ rẹ sílẹ̀, kó káwọ́ rẹ sókè. Ó yá, kọjú sí mi. Ó yá, máa lọ. Ọwọ́ rẹ lókè.
Níbo ló ti ṣẹlẹ̀?
Kò yé mi náà.
Báwo nípa ṣe papọ̀ wọ́n dì? Kí ni ìpàdé ọlọ́jọ́ òun àtàsínwín? Níbo ló ti pàdé àwọn adigunjalè? Ah, mo dáràn o.
Màmá, mo ní kí wàá máa lọ, ṣé ẹ̀rí pélé tí ń ṣú ni?
Ẹ wọ ọ̀gá ọlọ́pàá, ilẹ̀ bá sójú báyìí lọ́hùn ní lọ o. Èmi ọmọ níbi tí n wó rè, àfi kẹ́ ẹ jẹ́ ọmọ mi o. Áwù láti jẹta tí mo ti ń pò ìyá yín kẹ́ mọ́ tí ẹ jẹ́ ń fojú rí. Mo ní ìní ẹ dálẹ̀, àní ẹ tí ẹ jẹ́ ń fojú rí ni ìní lọ o.
Màmá, a ní ọlọ́pàá tó wà nídìí ẹjọ́ ọmọ yín, ó ti fún wa láṣẹ wípé a gbọ́dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni fi ojú kan ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ọ̀daràn yẹn rárá. Òun nìkan ló ní àṣẹ láti fi ọmọ yín hàn yín.
Ọmọ mi sọ̀daràn, Ayọ̀bándélé ìsọlẹ̀ kì í sádígunjalè kọjá lè rí. Ẹ tiẹ̀ ṣèrànlọ́wọ́ fún mi ń dáná. Ẹ jẹ́ ń dúró de ẹni tó ní ẹnìkan kan nù wọ̀ gbọ́dọ̀ rọmọ wa. Ẹ jẹ́ ń dúró de ọ̀gá ọlọ́pàá, yóò bá mi ní ìlú ni.
Ọlọ́pàá yẹn ò sí ibi iṣẹ́ lónìí, kò dẹ̀ dájú wípé ó máa wá lọ́la.
Ẹ mo mọ̀ dáràn ìdá, ẹ dákun torí Ọlọ́run, ìyà ò ní jẹ yín o.
Àmín.
Iṣẹ́ yín ò ní bàjẹ́.
Àmín.
Ẹ ní gbọ́mọgbìn o, ẹ̀yin náà ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ dákun, ìrànlọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni pé ilé ọlọ́pàá tí ń gbé, ọlọ́pàá tẹ̀ wí òun ilé tí ń gbé, ẹ dákun, ẹ júwe ibẹ̀ fún mi. Ẹ júwe ibẹ̀ fún mi, ẹ júwe ilé ọlọ́pàá fún mi. Wọ́n lọ bá a, yín mọ̀ sunkún sí lọ́rùn, yín mọ̀ bẹ́ẹ̀ Yóò kó tiẹ̀ jẹ́ rọ́mọ mi ní kó wú ní ọ́ dálẹ̀, ẹ ṣàánú mi, ẹ dákun.
Kí n júwe ilé ọlọ́pàá fún yín? Ah, ẹ jọ̀ọ́ mà, ibo lẹ ti máa sọ wípé ẹ ti rí àpèjúwe náà, àti wípé ta lẹ máa sọ wípé ó fún yín ní àpèjúwe ilé ọlọ́pàá?
Ah, èmi ò mọ̀ ní dákọ̀ yín. Tí yín mà yé mi, ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ. Èmi náà ò ní fẹ́ kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni. Nígbà Ọlọ́run ò ní kó bá mi, èmi náà ò ní kó bá yín. Ẹ ní dákọ̀ yín, n sì ní sọ bí mo ṣe mọ́lé wọn. Ẹ dákun.
Màmá, Ọlọ́run ní kó bá yín o.
Àmín àtẹ̀yìn náà.
Ọlọ́run ò ní kó bá yín o.
Àmín àtẹ̀yìn.
Ọlọ́run ní gbóúnjẹ lẹ́nu yín.
Àmín àtẹ̀yìn náà. Ọlọ́run ò ní kó bẹ́yìn náà, n sì ní kó bá yín. Lágbára Ọlọ́run, ẹ ní dààmú.
Àmín o, àmín.
Ẹ ní jìyà.
Àmín.
Ẹ ní gbọ́mọ gbìn. Ẹ ní rógun ẹkún. Iṣẹ́ yìí lágbára Ọlọ́run, àṣẹ lówó lọ́wọ́, àṣefilọ́mọ lọ́wọ́ ni.
Àmín, àmín mà, ẹ ṣé.
Ọ̀rọ̀ tá à ń tiẹ̀ ń sọ látàárọ̀ ò jẹ́ rántí. Fọláṣadé ń kọ́?
Fọláṣadé wà bá mi. Ó wà ń bẹ̀, ó kàn jẹ́ pé mi ò fi taratara rí mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Èé ti rí, kí ló dé?
Torí ọ̀rọ̀ àlejò inú ilé mi náà ni. Ó lọ́kàn òun sọ fóun pé mò ń bọ́ ọmọ yẹn láṣepọ̀. Ó ní tí mi ò bá dẹ̀ lé síta bẹ́ẹ̀ tó ń lájá, òun ò ní wá síbí mọ́.
Ìwọ ò sì wá lè bẹ́ẹ̀. Ebó ṣàlàyé fún ni tó sì bẹ́ẹ̀. Ebó obìnrin ni, ọkùnrin ni wọ́.
Bá mi, mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti bẹ́ẹ̀, kò gbọ́, kò gbà. Ẹ mo wá Fọláṣadé, ẹ ṣàfilẹ̀ ẹjọ́ máa ṣe èyí tó hùn ẹjọ́ ẹ̀dẹ̀kọ̀. Mo mọ̀ pé tí o bá ń ṣe dídà tó dà tọmọdẹ́gbẹ́.
Ọ̀nà sùúrù sí ni. Ooo. Ah, ta ni? Ìyá Sàró.
Sàjí.
Ẹ? Ah, ìyá Sàró, ọtí rè. Ah, níyì. Ìyá Sàró tí mò ń sọ ọ̀rọ̀ rẹ̀ fún ọ nù nípa àwọ̀ àtàbúrò rẹ̀.
Ọ̀rọ̀ ayé ta kókó lórí ọ̀rọ̀ ayé ta kókó, ọ̀rọ̀ ayé ta kókó, ó ga jù ilé ayé yìí ogun ló jẹ́, ayé ló ṣe láyé ló ṣe kàn.
Ẹ wá tóbi torí Ọlọ́run. Mo sì mọ̀ pé fẹ́ bímọ torí Ọlọ́run. Ṣé bó tiẹ̀ sì wá bí sílé? Ẹ pẹ̀lẹ́ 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 ọmọ dáadáa pẹ̀lẹ́. Ilẹ̀ ẹ wá tó mi. Ó yá ń dé wò. Àbírú kí leléyìí? Ẹ wá tó mi. Ẹ wá tó mi. Ẹ wá tó mi. Wàhálà rẹ, wàhálà rẹ, ta ni mo fẹ́ pẹ́ nígbà ẹ wá tó mi torí Ọlọ́run. Mẹlẹ́jọ́ ọ̀run Musa, ta ni mo fẹ́ pè? Ẹ gbà mí o, èmi ẹlẹ́yìn ni o. Torí Ọlọ́run, ó bá tiẹ̀ sí bí sílé, bóyá ńgbà tó rẹ̀ ní tọ́jú ẹ lélẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí, àìwọ ọmọbìnrin yìí.
Ẹ kú àdúrótì, ẹ kú ọ̀rọ̀ èèyàn, a kú ara fẹ́ra kù. Ẹni gbélé ló pa òkú mọ́, ẹni ń sunkún ariwo lásán náà ń pa. Àní rírú ẹ̀ mọ́ o.
Àmín.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Àwa ti fẹ́ máa lọ.
Ẹ ṣeun. Ìyá Sàró, ẹ kú àtàárọ̀. Ẹ̀yin náà ò lọ sinmi. Ẹ lọ sinmi. Bó bá dẹ̀ dìrọ̀lẹ́, máa lọ bá àwọn ọ̀gá wa bá ṣe máa ṣètò, bá ṣe máa kó àwọn ọmọ ẹ lọ sí ilé ọmọ aláìníyàá.
Èmi wò pé ṣé ìyà ò ní jẹ àwọn ọmọdé, pàápàá èyí kékeré yìí?
Ìyá kẹ̀, tá a bá ti kó wọn débẹ̀, wọ́n ti dọmọ ìjọba nìyẹn. Ìyà kankan ò lè jẹ wọ́n.
Ẹ dákun, mo fẹ́ tọrọ nǹkan kan, ẹ sì dákun.
Ẹ fi kékeré yìí bò mí láṣìírí.
Àṣírí bíi báwo?
Ẹ wò, ṣe rí ìyá Sàró, ìyá Sàró tẹ̀ ń pè mí, torí pé mo gbé Sàró wọ́n ṣe ń pè mí ìyá Sàró. Ẹ wò, kò sí Sàró kankan bí kankan. Bá wa rọ ìyẹn jọ torí Ọlọ́run. Ṣe rọmọ yìí, ẹ jẹ́ kó wà lọ́dọ̀ mi, mo fi ní kẹ́ fi bò mí láṣìírí. Ẹ jẹ́ kí n máa tọ́jú ẹ̀ tó bá máa fi dàgbà. Ọmọ mi ìyá, àwọn èèyàn àti ẹ̀ máa forúkọ ẹ pè mí ló jẹ́ sọ bẹ́ẹ̀ jù.
Kàyéfì ńlá ni tẹ́ ẹ tún gbé kalẹ̀ yìí ò, ìyá Sàró. Ẹ mọ̀ wípé tẹ́ bá tiẹ̀ máa gbà tán, ó gbọ́dọ̀ ní ìwé nínú. Ó ní ìgbésẹ̀ tó yẹ ká gbé torí wọ́n ti dọmọ ìjọba. Ìyẹn á la bí ẹni pé ká ṣèwé sí i pé ó kọjá agbára tèmi. Ṣé gbọ́, ìyá Sàró?
Ẹ wò ó, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ wò ó, ṣe rí n tẹ́ ẹ bá rí lẹ rí, èyí tẹ́ ẹ bá rí ẹ rí, kò sẹ́ni tí ó yẹ̀ yín lọ́wọ́ ẹ̀wọ̀ ẹ̀jọ̀. Ẹ n tẹ́ ẹ lè dá ṣe ni.
Ìyá Sàró, kò dàbí ẹni pé ó rí bẹ́ẹ̀.
Ta lè tọ́jú ẹ̀ ti jẹ́, ẹ lè tọ́jú ẹ̀, ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Gbogbo òfin tẹ́ ẹ fún mi ni mo ti gbọ́.
Ó di dandan kẹ́ ẹ gbọ́ nígbà tí etí òkúkú dé èèyàn kankan nu wa. Mi wàá fẹ́ kẹ́ ẹ fi ojú wò pé bóyá torí pé ẹ ti mọ̀ ìyá àwọn ọmọ ẹ̀ àbí bàbá wọn. Àwọn ọmọ ẹ̀ ti dánmọ́ ìjọba o. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá wa tọ́jú wọn gidigidi gan. Iléèwé wọn ó ṣe pàtàkì. Ọlọ́run á fún yín tọ́ o.
Àmín, àmín.
Ẹ ó wá kó kọ̀kọ̀ báyìí o. Ta ni ó máa ṣe onídùúró?
Ẹ ṣé èmi ò lè ṣe onídùúró fún wọn ni?
Ṣe bẹ́ẹ̀ ni ọkọ wọn?
Rárá o, èmi kọ́, a kàn jọ ń gbélé ni.
Oh. So ibi ìbàlẹ̀ máa sáyẹ̀nsì sá.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá mi gbanigbani, bàbá mi wọléwọlé tí wọlé takọtabo, bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀ tí sọ́lé tútù lẹ́rùn, kó bá mi dá yín sí, kó bá mi ṣíjìbò yín, kó bá mi wà pẹ̀lú yín, kó má tú yín láṣìírí, kó ṣe ohun gbogbo tí í ṣe ti yín ní àṣepé. Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ayọ̀bámidélé mi rè, ẹ jẹ́ káwa máa lọ, ẹ yọ̀ǹda wa, á ní pàdé ayọ̀.
Kò burú, ẹ tẹ̀lé wọn.
Tẹ̀lé mi lọ bo, ẹ máa mú wọn ní kọ̀ọ̀kan ni, ẹ jẹ́ kóun dúró tì yín, ká sì gbàdúrà kọ́lọ́run bá wa wò wọ́n.
Ọlọ́run má jẹ́ ìwọ̀n níwọ̀n lè yàn ín mọ̀, èèyàn á máa mọ̀ wọn ara rẹ̀ torí pé awọ̀lúmọ̀tẹ́ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀. Tèmi ti tó mi lẹ́rù, kẹ́nì kankan mọ́ bá ń di kankan kún.
Ẹ dúró náà, oúnjẹ mélòó ni kékeré yìí fẹ́ jẹ? Tó bá dẹ̀ jẹ́ ti owó yín tí ń bá lágbára máa máa yọjú sí yín, èmi náà wá máa wò ó lóòrèkóòrè, káfàdúrà tí kọ́lọ́hún bá wa tọ́jú wọn kí wọ́n ó jẹ́ èèyàn.
Àmín. Ọ̀tán àrán mọ́ tàn, ọ̀rẹ́ àfin ò tan àfin, àfin gan ni ń tanra rẹ̀. Béèyàn bá ń sì ń tàn mí, èmi fìjà bí agbá bí àkáhùn ò jẹ́ tanra mi. Tó bá ti mọ̀ pé páàrẹ̀ ò ká méjèèjì, ká tètè yá dá wọn padà sílé ọmọ aláìníyà.
Ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn, àgbàtàn là á gbọ̀lẹ̀. Ẹ̀dùn ọ̀nà, ṣé tó bá jẹ́ pé àbúrò yín ní nǹkan tó ṣẹlẹ̀ yìí bá ṣẹlẹ̀ sí, ṣé ẹ ní ní ipa pàtàkì kankan tẹ́ ẹ kó nù gbèsè ayé wọn? Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ àjọ tọ́jú wọn ní kọ̀ọ̀kan, kájọ mú wọn ní kọ̀ọ̀kan.
Ẹ ṣeun, o ṣe, mo ti gbọ́. Ẹ káàbọ̀. Ẹ mo ṣẹ̀ṣẹ̀ ní kí lọ rán ìyá àánú lẹ̀sìn yín ni. Ìṣípòpadà ti dé bá mi níbi iṣẹ́ wa, mo sì ní láti farahàn nílẹ̀ Ìgbò lọ́hùn lónìí. Mo wá ní pé kẹ́ bá mi gba ọmọ yìí sọ́dọ̀.
Ó tí o, aláṣeparí là ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé tó bá gbé yín tíṣẹ́ gbé yín lọ bó ṣe gbé yín lọ, tèmi ò bá sílẹ̀ yìí, ẹ ṣáà ní fọmọ sílẹ̀ lẹ̀, ẹ mú dání lọ náà ni Ọlọ́run á sì bá yín wò ó.
Ṣé rí nǹkan tó ń ṣe mí gan ni pé mi ò fẹ́ kí àwọn ọmọ yìí kán jìnnà síra wọn.
Tó bá rí bẹ́ẹ̀, ibi tíṣẹ́ gbé yín lọ, ẹ kọ àpèjúwe ẹ̀ sílẹ̀ fún wa, á sì wá máa yọjú wò yín lóòrèkóòrè.
Tó tẹ́ ẹ bá ti fi dá mi lójú wípé kò ní sí ewu kankan rárá.
Kò séwu.
Ẹ ṣé rí, tẹ́ ẹ bá fẹ́ wá ọkọ̀ Onitsha lẹ́ kọ̀kọ́ wọ̀, àti Onitsha lẹ́ ti wọ Nnewi, Nnewi lẹ́ ti wá wọ ti Umukuruche. Àmọ́ ìyá àṣàròsọ wa ṣe dáa báwọn. Awù ṣébi tá a fọ̀rọ̀ sínú.
Sàjíkè ìṣẹ́jú èmi náà bẹ́ẹ̀ ń ṣe lọ tán lé ńjọ́ kìíní àná gẹ́rẹ́ kò pẹ́ sígbà náà, jàǹbá iná ńlá kan ṣẹlẹ̀. Gbogbo ohun tí ń bẹ nílé pátá lójú òun rí nǹkan kan mú kúrò ńbẹ̀. Kódà ẹ̀yìn ìwé àpèjúwe tẹ́ ẹ kọ fún mi ó jóná mọ́lé. Ìdí nu kì í ṣẹjọ́ mi.
Ẹ dúró náà bá mi, màmá, ẹ jọ, ibo làbúrò mi wà ń sìn?
Ọ̀rọ̀ àbúrò ẹ̀ náà ló gbéǹde. Wọ́n kó Ayọ̀bándélé máwọn adigunjalè. Wọ́n wá ṣàpèjúwe eléyìí fún mi pé ọlọ́pàá ti ń ṣẹjọ́ rẹ̀ inú ilé yìí ló wà. Ìdí nu tí mo fi ń bọ̀ pé kóńtò wọn dákun kọ́ra ń kalẹ̀ o.
Pé wọ́n kó Ayọ̀bándélé mọ́ àwọn adigunjalè.
Bẹ́ẹ̀ ni.
Ilé ayé èyí ogun o, ogun lọ́tún ogun lósì.
Ṣé pé
Rògbòdìyàn ayé èyí lè o, Àfikọ́ lọ́rùn kò ní yọ.
Ayọ̀bámidélé ayé.
Ìyẹn ni pé ọlọ́pàá lù.
Ó ti yá ta ó máa fojú ló ń jẹ ayọ̀ jẹ́ o. Sinimá ńlá kan rèé o, ìpìlẹ̀ lákọlé rẹ̀. Eré ọlọ́sẹ̀ẹsẹ̀ ni o lórí YouTube channel Ìjàdù Adé TV, olóyin ládùn ó kọjá bẹ́ẹ̀ àwòtún òní ìpìlẹ̀ o.
Àkànṣe rí ọlọ́sọ̀ọ̀sẹ̀ tó dúró gbangba gidigba lè tẹ̀gbọ́n lórí YouTube Ìjàdù Adé TV. Ìpìlẹ̀ The Source, ìgbé òpìlẹ̀ aró àfẹ́ ìbòjò òpìlẹ̀ àrùn a kì í gbójú fífò ládìí àgàdá. Ta ni gbójú yíyan lálágẹmọ èjìdé ńdáyé ẹ̀bọ̀ ọ̀ràn tẹ̀tẹ̀ amúkùn tí wọ́n sọ pẹ̀lú ẹ̀ wọ́ olókè lẹ́ńwọ̀ ẹ̀ wọlẹ̀ wàhálù kẹta ìpìlẹ̀ ló wọ́ lọ sábà já lọ́rùn dọ̀pá ní kurukuru bá gbójú ọjọ́ ló bá di fíagan fíagan pọ́npọ́n yẹkẹtẹ jàdímọ́lẹ̀ àwọ̀ ìdárẹ̀. Eré oníṣe ìpìlẹ̀ The Source, ọ̀rọ̀ ni wọ́n sọ ní ràgà ní ràgà fi tún yanyan ó di kí wọ́n fi yangan ṣàyangan kó lè dá yangan la lórí ta mẹ́ta àgbà sálá. Ìpìlẹ̀ The Source from the stable of Ìjàdù Adé TV. Bẹ́ẹ̀ tí ń wò lẹ́wọ̀n máa gbádùn ẹ̀ lórí YouTube wa Ìjàdù Adé TV, starring Bọ́lájí Amúsùn Mr Latin, Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe, Madam Sajẹ, Múyìwá Adégòkè Lọ́ndọ́nà, Bàbá Omilani Eégúnlétí, Mọ̀súrù Ọbádínà Fádà, Fatayi Odò Alálùdé, Akim Alimi Àjàlá Jalingo, Dọlápọ̀ Òrìṣàjọbí, Aṣíwájú Wáyídì Ìjàdù Adé Dìméjì, Ọláyẹmí Jimoh Yẹmkẹ́m, Ìdòwú Adẹ́nẹ́kan Olúwa Tẹ̀fínní. Introducing Jídé Wonder and Sade Asade nínú eré oníṣe yìí Ìpìlẹ̀ The Source. Lọ́sọ̀ọ̀sẹ̀ là ń ṣàfihàn ẹ̀ lórí YouTube Ìjàdù Adé TV. Àràgbàkúgbú àgbà àràgbà eré tó gbọ̀ngbọ̀n ni Ìpìlẹ̀ The Source, ó kọjá bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ọlọ́pàá lù wọ ọmọbìnrin yìí. Wọ́n fi ẹ́ dẹmí nínú àhámọ́ ni.
Ìyáàfin Babájídé, tí ẹ̀yin bá gbogbo kúkú, àwọn náà gbogbo sísìn. Iṣẹ́ wa là ń ṣe, ọ̀gá.
Ṣo fẹ́ gbọ́? Ayọ̀bámidélé tó ń wò yìí kì í ṣe ara wa o, àmọ́ mo fẹ́ kó jìyà. Sórí tó bá dijọ́ mi kò ní tẹ̀lé báṣubàṣu mọ́. Sórí yà yìí àjọ máa jẹ́ ni. Ọlọ́run nìkan ló lè yọ.
Ìyáàfin Babájídé, kí wàá ní ìdí irọ́ tẹ́ ń pa mọ́ ẹni ẹlẹ́ni?
Ọ̀gá ọlọ́pàá, sẹ́yìn ò gbówó àwọn àgbàlagbà ni. Wọ́n ní ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu kó jọjọ́ kú onílé kó yẹ rí. Àjọ náwó ni, àjọ jìyà ni.
Ìyáàfin Babájídé, ẹni tó bá rí yín tẹ́ ẹ̀ dùn wò, wọn ní mọ̀ pé iṣẹ́ burúkú lẹ̀ ń ṣe o.
Wọn ò ní mọ̀ pé iṣẹ́ olè lẹ̀ ń ṣe o. Wọn ò ní mọ̀ pé iṣẹ́ ká gbà lọ́wọ́ ẹni ẹlẹ́ni ká fi kún tiyín òun lẹ̀ ń bá ká. Wọn ò ní mọ̀ pé iṣẹ́ ká pa ọmọ ọlọ́mọ lẹ́kún òun lẹ̀ gbé dání. Kí ló sun yín débẹ̀ o?
Ẹ wò, ọ̀gá ọlọ́pàá, ẹ kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni o. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, májẹ̀mú láàrin mi àti ọkọ mi ni o.
Ó kàn jẹ́ kílẹ̀ tó fò ṣìkà, ohun rere àti bàjẹ́, àti bàjẹ́ o, àti bàjẹ́.
Mojísọ́lá, Mojísọ́lá, omi ti tọ ìwọ̀n gbé lẹ́nu. Ọmọkùnrin lọ bí a ti kọ̀wé rẹ̀. Má gbàgbé àdéhùn wa. Àwọn ará ìlú Ọ̀nàlà wọ́n ti tọ́ ṣoṣo, òbí dandan kan rí ṣoṣo. Wọ́n ti tọ́ kánírù mọ́lẹ̀, òbí dandan kan rí ìjà ìjò. Tó bá kú ẹ̀mí kan lẹ́nu wọn, ipò gbẹ̀san ìwà ìlara, ẹ̀tàn, olè tí wọ́n hù sí wa o.
Babájídé, Babájídé, Babájídé!
Májẹ̀mú burúkú wo nìyẹn? Májẹ̀mú játijàti wo lẹ̀ ń múṣẹ? Májẹ̀mú pé kí ẹ máa pa ìlú lẹ́kún, kẹ́ ẹ máa gbà lọ́wọ́ olóhun, kẹ́ ẹ máa bàlújẹ́, kẹ́ ẹ máa fọ́lé, kẹ́ ẹ máa jalè. Òní májẹ̀mú tí ẹ múṣẹ. Ẹ bọ́ ọlọ́pàá ń bẹ̀. Ẹ gbà wípé ẹran tí a fà títí tí ò já òní wọ́n ń pè ní nọ́mọ̀.
Ọ̀gá ọlọ́pàá, kò yé yín ni o. Tí ò bá sí ohun tó fa ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò ń ṣe déédéé iṣẹ́ lásán o. Ṣé rí gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí? Àwọn aráàlú Ọ̀nàlà ló dá sílẹ̀. Àwọn ló fa gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí. Ẹ máa wo èmi tẹ̀ ń wò wájú yín. Èmi àti ọkọ mi olóògbé, gbogbo ọjọ́ ayé wa pátápátá ìlú òyìnbó la fi ń gbé. A dẹ̀ ń ṣiṣẹ́ wa nílùú òyìnbó nínú gbogbo òtútù ńláńlá ńlá ńlá yẹn. Bẹ́ẹ̀ làwa ń fa gbùrù, à ń faṣẹ́ mọ́ra, bí ká gbọ́mọ lọ ṣiṣẹ́ aṣẹ́wó, ká máa lo ike oníke, bí ká máa lo sọ̀wédowó onísọ̀wédowó, ká máa gbé egbògi olóró rànyàn, iṣẹ́ tiwa nìyẹn. A dẹ̀ ń ṣiṣẹ́ wa, ọwọ́ pálábá wa ò dẹ̀ ségirí. Ṣebí lọ́jọ́ kan la dédé jókòó wa, táwọn aráàlú Ọ̀nàlà dédé pe ọkọ mi lórí aago wípé ipò ọba ti kàn, kó máa bọ̀ wá sílé wá jọba. Lèmi àti ọkọ mi bá jọ pa ìpinnu pọ̀ pé kí la fẹ́ ṣe. Wọ́n ti ní kó wá sílé wá jọba, ó dáná ká orí adé kì í sùn ta. Èyí tá a ṣe ń lu ìlú òyìnbó yìí náà tó. Bí èmi àtọkọ mi ṣe gbéra láti ìlú òyìnbó nìyẹn, la bá wá sílùú bí ká wá jọba. Akówó ilé ta ní nílùú òyìnbó, a tà á. Bá ṣe wá sílùú yìí nìyẹn. Nígbà tá a dé ìlú Ọ̀nàlà, a náwó, a nára, a náwó títí gbogbo owó fi tán. Lẹ́yìn ìgbà táwọn olóyè rí pé a ti náwó tán, náà wá láwọn fẹ́, àwọn fẹ́ yẹ ifá wò. Ipá àwọn láti béèrè lọ́wọ́ ifá. Wọn ò béèrè lọ́wọ́ ifá kó tó di pé a máa kúrò nílùú òyìnbó o. Wọn ò bí ifá léèrè o. Ìgbà tó wá tán wá ń bi ifá, wá ń gbé ifá kan ń gbé jọlẹ̀. Ìgbà tí ifá náà máa fọhùn ńkọ́, ifá bá náà ọkọ mi ò lè jọba o, torí ọkọ mi bá jọba, ìlú ò ní tùbà, kò ní tùṣẹ. Àmọ́ ẹnì kejì tán forúkọ ẹ̀ sílẹ̀ yìí o, tó bá jọba, ìlú á tùbà á tùṣẹ. Wọ́n ṣe já èmi àtọkọ mi sí kólóbó nìyẹn. Bẹ́ẹ̀mi àti ọkọ mi bá ṣe jọ ṣàjọ àjọrò ní pé ó dáa, ń tá máa ṣe ni pé ká kó àwọn ọ̀dọ́ jọ, ká máa fi wọ́n ṣiṣẹ́. Ìlú táwọn pọ̀ máa tùbọ̀ máa tùṣẹ́ yẹn, àwa máa wò bí ìlú máa tùbà bóyá ó máa tùṣẹ́. Bá ṣe kó àwọn ọ̀dọ́ jọ nìyẹn, la bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wa káàkiri sọ́tùn sósì. Tá bá rí i pé a bá níṣẹ́ tíṣẹ́ yẹn bá fẹ́ le jù, ọkọ mi ló máa tẹ̀lé àwọn ọ̀dọ́ lọ. Tó bá dẹ̀ ti ṣiṣẹ́, wọ́n á darí sílé. Kó wá tó di pé ọlọ́jọ́ wá dé sọ́kọ mi. Ìgbà tó wá di pé ọkọ mi dolóògbé, mo wá wò pé ìlànà tọkọ mi fi sílẹ̀ yìí, mi ò ní jẹ́ kó parun. Ìdí nìyí.
Ìyáàfin Babájídé, gbogbo ọ̀rọ̀ pálapàla tí ẹ̀ ń sọ lẹ́nu yìí kò bá wa nílé o. Ẹ gbà wípé ìmúlọ̀gá orí tẹ́ bá délé ẹjọ́ ẹ lọ́ máa ṣàlàyé fádájọ́. Sájí.
Ọ̀gá.
Mú arábìnrin jáde.
Mo gbọ́ sà. Arábìnrin.
Má wọ mi, jẹ́ kí n dìde o.
Ẹ tẹ́tí ẹ gbọ́ mi gbogbo majority ilé ìtajà Madora ní ẹ jẹ́ ká.
Ní báyìí, a wá gbóhùn àdúrà sókè. A ó sọ fún Olúwa o wípé àlejò tí à ń wò níwájú wa yìí, ìrọ̀rùn ni kó bá wa o. Gbogbo ègún burúkú, gbogbo ogun ìdìnà tí ó lè fa kí àlejò náà má wá pẹ̀lú ìrọ̀rùn, kí Olúwa fi bú. Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Ní ìkẹyìn ká lè yin Olúwa. Àdúrà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọlọ́run alágbára o,
Àlejò táwọn yìí ọkọ Jésù lè jẹ́ kó bá wa láyọ̀.
Bàbá, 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 ẹ ayọ̀ ni, ayọ̀ ni. A ti rí òye báyìí pé arábìnrin náà kò ní pẹ́ bímọ láìpẹ́ yìí. Ní báyìí, ìwé mímọ́ àti àgbélébù tí a fún un pé kó máa fi rọrí, ńbò ló wà?
Nínú yàrá rẹ̀ náà ni ó wà, níbi ibùsùn rẹ̀ náà ni ó wà.
Nílé. Ẹ wàá padà lọ sílé láti lọ kó ìwé mímọ́ àti àgbélébù náà wá ní kíákíá, torí pé a nílò rẹ̀. Ẹ tí ẹ bá sì ti ń bọ̀, kí ẹ gbé gbogbo ẹrù ọmọ ẹ̀ dání láti bí láà máa gbà mú lọ sí ilé ìwòsàn. Ó dàbọ̀, ẹ má pẹ́ o.
Ẹ dákun o.
Jésù! Jésù! Jésù Olúwa wa.
Àmín. Àmín lórúkọ Jésù.
Ọpẹ́ ló yẹ ká máa dá, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, ọpẹ́ ló mọ̀ yẹ ká máa dá lọ́dọ̀ Olódùmarè. Ah.
Bẹ́ẹ̀ ni, èmi gan-an ló yẹ kí n máa dúpẹ́ jù. Bẹ́ẹ̀ ni, torí tí ò bá ṣọpẹ́lọpẹ́ yín, ibo ni mo fẹ́ bá yàrá yìí mi gbà? Àmọ́ mo dúpẹ́ ṣe gbogbo.
Ìfìyẹn lẹ́jẹ̀, Ọlọ́run ní ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, èmi rò pé ọ̀nà méjì ni ó fi bá.
Ọ̀gá, ó ti ba ìyá yìí lẹ̀, wọ́n ní àwọn nǹkan tó jẹ́rú ọmọ tó wà lé kágbà wa.
Ọdẹ.
Ọdẹ mú ìwà. Hey!
Bá mi, màmá, wọ́n ń ṣe ọdẹ, wọ́n ń ṣe ọdẹ. Bàbá tí mo sọ fún yín pé wọ́n ran.
Ah, ní sùúrù níyì yóò yé ọ nísìnyí. Ọdẹ mú ìwá. Àwọ̀ o sì wí bẹ́ẹ̀, o sì ṣe bẹ́ẹ̀. Bí mo ti wí tó ń jọ́ kìíní àná pé o mọ̀ sá lọ, o sì pàpà sá. Ah, ẹ kí ló ṣe ẹ? Ah, ó yẹ kó máa ní sùúrù o. Tí ì bá rìn sásìkò, ò bá kíyàwó ẹ̀ mọ́lẹ̀, ò bá mọ̀ lù tòun tóyún, ọmọ pé wọ ni.
Kókú kókú bí ọba kú, wàhálà yìí ti pọ̀. Òní ọjọ́ ọ̀la ìjà, kí ló dé?
Ojú pọ́n koko mọ́ fọ́ ọ̀rọ̀ fímọ́ làkàlàkà sọmọ nù. Bá a bá kú láyé, àmọ́ jẹran tó jẹrin lọ. Ìgbà ló kàn ń dààmú ẹ̀dá, ọba mi òkè ń sì ń bọ̀ wá pàgbàdà.
Lọ́dọ̀ wo? Mo ní lọ́dọ̀ wo? Àní lọ́dọ̀ wo? Lọ́sùn wo? Lọ́sẹ̀ wo? Nígbà wo? Lákòókò wo? Níjọ́ wo? Bí àwọn bá lọ ń sá lọ fún ni n bá létí ọ lọ.
Èèwọ̀, ò ní rebi kan sórí àtọmọ tó wà lẹ̀ àtèyí tó wà nú ẹ̀ tí ó bì, ìwọ ló ṣe bàbá wọn.
Wọn ò sì sọmọ fún ọ tó jèrè wọn.
Kò burú.
Ẹni tó bá gélùbọ́ ní gbádùn ọkà.
Kò burú, ẹ ṣeun, mo gbọ́ tí yín, bẹ́ẹ̀ bá gbọ́ tèmi, mo gbọ́ tí yín, ẹ Ń lọ bá mọ́, ẹ jẹ́ máa lọ.
Ẹ bọ̀ ló tó wá dà ọ̀ lè lọ. Jókòó, jókòó náà, kínú rẹ ó fi rọ̀. Ẹ jókòó.
Iná kí àfẹ́rí tí ọmọ mi rí àgbà pálí mi náà fi sọ̀rọ̀ ajé.
Ẹ wo, ẹ wo, ẹ wo bá mi, ẹ wo gbọ́ ẹ àforíjì tó mú rí àgbà pa wọ́n sá wọ́n ṣe àní kò yéèyàn, ẹ má fi wá sínú òkùnkùn.
Ẹ̀yin Ọláníyì, yóò yẹ ẹ jókòó, yóò yẹ ẹ méjèèjì lẹ́sìn, jókòó. Ẹ̀yin Ọláníyì, Ayọ̀bámidélé, bàbá yín rèé.
Ilé ayé èyí ogun ni o, ogun lọ́tún ogun lósì, rògbòdìyàn ayé èyí lè o, àfikọ́ lọ́rùn kò ní yọ. Ilé ayé èyí ogun ni o, ogun lọ́tún ogun lósì, rògbòdìyàn ayé èyí lè o, àfikọ́ lọ́rùn kò ní yọ.
Kí ni ṣe?
Níṣẹ́ ni àyà mi ń sá kílokílo bí ẹni tó fẹ́ gbàdájọ́.
Kí ló wá fa ìjáyà?
Ẹ̀rù àwọn bàbá náà ní bà mí.
Ẹ mọ̀ pé ẹ máa ń gbàgbọ́ náà ní gbà mí. Wo bàbá tèmi ò kì í ṣe sójà o, ìwọ́gun ò ń ṣọkùnrin gidi. Ọkùnrin ìgbà ọ̀rọ̀ lásán ni ẹ́.
Bóò ni?
Dádì, ọkọ àfẹ́sọ́nà mi.
Ndé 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 kò kí á ló kọ ẹ̀ àti pé ọmọlé ibo ní í ṣe.
Ògúnlànà Ọdẹ́múyìwá lè kọ mi, ọmọ ilé ọlọ́dẹ ń sẹ́yìn ni mí.
Jókòó, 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 jókòó. Àwọn òbí rẹ wá ń kọ́ o?
Wọ́n jẹ́ Ọlọ́run pè ní inú ọdún tó kọjá.
Pẹ̀lẹ́. Èdùmàrè yóò tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Tómilọ́lá.
Sá.
Fún mi láyè náà, ìwọ wọlé lọ. Kò jẹ́ ń bá Múyìwá sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin. Súnmọ́ mi ní ara ìṣe àsáfárà. Ǹlẹ́ Múyìwá.
Ẹ ṣeun bàbá.
Iṣẹ́ kí wàá ń ṣe nísìn?
Iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ni.
Gbẹ́nàgbẹ́nà. Wọ́n sì rò wípé ọ̀tọ̀ Tómilọ́lá fẹ́.
N lè fẹ́ torí mo nífẹ̀ẹ́ dénádéná ni.
Ìfẹ́ nìkan ni wọ́n wá fi ń sọkọ obìn.
Ní ti towó, Ọlọ́run ó ṣe ẹ̀mí gígùn ní sànyà. Ńgbà pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, ńgbà tí ọ̀bẹ ṣe àtowó àtọmọ gbogbo ẹ̀ ó máa bá wa gbé.
Towó kọ́, towó sì ni. Ẹwà Tómilọ́lá tó ń wò ó, òṣùkárìbì tí ò rẹ́rù àgbà ní, àtàrí àjànàkú sì ni, tí èé ṣe ohun tí màjèsín tí ò nífọ̀n tí ò lè kánná kan lè tẹ́rí sí fún àǹfààní ara ẹni o. Bá ní kó lọ́wọ́ mi tiẹ̀ síwájú, kọ́ ọ má sì jẹ́ rí ọ nílé yìí mọ́. Àbọ̀ ọ̀gbọ́ má jẹ́ rí ọ ní ìmọ̀ o.
Tán bá ń bá ní sọ̀rọ̀ ó yẹ ká gbọ́.
Wọ́n sì jẹ́ nù.
Bá ní sọ̀rọ̀ ó yẹ ká gbọ́. Tán bá ń wí fún ni ó yẹ ká gbà.
Ẹ̀rù ń bà mí,
Ìmọ̀ràn ń ṣe ni lóore.
òmìnira sì ń kọ mí. Ṣáájú ohun gbogbo, mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ ẹ̀.
Béèrè kó jẹ́ ń gbọ́.
Tómi, ṣé lóòótọ́ lo fẹ́ràn mi dénádéná dọ́kàndọ́kàn?
Ọdẹ Múyìwá, irú ìbéèrè wo ló wá béèrè lọ́wọ́ mi? Wo sórí ìfẹ́ tí mo ní sí ẹ, Ó kọjá ohun tí gègé lè kọ. Mo nífẹ̀ẹ́ dénúdénú, mo dẹ̀ nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn.
Tó bá rí bẹ́ẹ̀, jẹ́ á sá lọ ká kúrò nílẹ̀ yìí.
Ìmọ̀ràn o, ó máa ń tọ́ ní sọ́nà ìmọ̀ràn o. Kágbàmọ̀ràn dára púpọ̀. Àní kágbàmọ̀ràn dára púpọ̀. Òun ṣe ní láǹfààní ìmọ̀ràn o. Ó dàbí ẹbọ ìmọ̀ràn o. Àló dàbí ètùtù ìmọ̀ràn o. Ó máa táyé ẹni ṣe ìmọ̀ràn o. Ó máa tọ́ ní sọ́nà ìmọ̀ràn o. Wọ́n bá ń bá ní sọ̀rọ̀ ó yẹ ká gbọ́.
Mo ní kẹ́ dìde, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Wọ́n bá ń bá ní wí ó yẹ ká gbà. Ìmọ̀ràn ń ṣe ní lóore.
Ẹ wò, ẹ wò, lórí ọ̀rọ̀ wa yìí náà ni. Ẹ jẹ́ ká jáde sọ̀rọ̀ yìí bóyá a lè rọ́nà àbáyọ.
Èmi rò pé ká má tán dán wọn má tán mọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ. Ṣé wọ́n ní ẹni tó bá béèrè ọ̀nà òun ṣìnà? Ẹ jẹ́ ká jáde ní.
Ọ̀dà wá sí.
Ifá àkókò lókun òpìtàn Ifẹ̀ ẹlẹ́rìí ìpín iwájú ọpọ́n ifá ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ifá ọgbọ́, olòmú awo ọ̀tún, ọlọ́kànràn awo òsì, àárí ọpọ́n ìta ọ̀run ìbá pàkìtí awo orí ẹní. Ifá tó bá roko kó o dé ẹ̀là, tó bá rodò kó o bọ̀. Ifá sáré tètè kó wá gbùre ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ pàkàn bí àgbún. Ifá tí ń relé olókun lọ rè kórè ajé wálé. Bó bá ti rí ni ó wí o, o mọ́ fire pebi, mọ́ fibi pire, mọ́ fòlòlù fọhùn. Wàá lògèrè ta bólóhùn bá fohùn pamọ́ ológìní agbókè àjàmọ̀ wò wá.
Bàbá, kí ẹja ń bá kẹ̀.
Akànni, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ọba ṣàkàn bí ẹja ní kọ́kọ́ rí. Wòmí ná, kí ló dé tó lọ kọjá àyè rẹ? Èmi ló kàn lọ́bẹ̀ tó lọ fi warú sọ́wọ́. Kí ló dé tó lékùté kúrò nínú ilé kó tó kọ ìwé ìjà sólógbò?
Ẹ dákun, ẹ là á hàn mí, ọ̀rọ̀ yín ò yé mi tó.
Kò lè yé ọ. Ìwọ ò mọ̀ yìí pé ẹlẹ́gbẹ́ ọmọ paraku lọ ọmọ tó lọ fẹ́. Ọkọ rẹ̀ ọ̀run ò sì ní fún ọ nísinmi àfi tó o bá ṣètùtù. Ìdí nù tí bàbá rẹ̀ fi pé kó o mọ̀ fẹ́ ọmọ òun.
Abájọ náà. Bẹ́ẹ̀ bá rí bí bàbá yìí ṣe gba ọ̀rọ̀ yìí kan rí, ó lé mi bí ẹlẹ́ran ni. Ológin ní ìyá àgbà sára rẹ̀ là ń lọ fún.
Tara rẹ ni o, wọ́n fẹ́ràn rẹ ni wọ́n ṣe pé kó o mọ̀ jóná mọ́lé. Tó o bá lọ jóná mọ́lé, èmi ni wọ́n fi eérú ẹni tó jóná ṣe. Wòmí, tó o bá fẹ́ gbélé ayé pẹ̀lú ìrọ̀rùn, àfi kó o ṣe ìpèsè, kó o ṣe ìpèsè ẹgbẹ́ fún ẹwà tómi. Nígbà náà ló tó bọ́ o.
Bí tí ọba pẹ́ ni àìpẹ́sẹ̀, ẹ má jà tán ṣàfihàn kí là á ṣe jọ júbásàrì bínibí wọlé, ẹ dákun.
Ká ṣe é kíákíá. O sì ti ṣe tán.
Kẹ́kẹ̀kẹ́ ni.
Ọ̀dà ọlọ́ wá ẹṣin dúdú méje, màálùú dúdú méje, àgùntàn bọ̀lọ̀jọ̀ dúdú méje, garawa epo pupa méje, aṣọ pupa ọ̀pá méje, aṣọ dúdú ọ̀pá méje, aṣọ funfun ọ̀pá méje, obì àbàtà méje. Wòmí, méje méje là á dẹrù emèrè, méje méje là á sáwó ìpàdé ọ̀run, bó ṣe jẹ́ nù.
Bàbá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ ni. Bí mo ti wà yìí nínú èlò lérí èlò àtèlò, ẹ wo bí mo ṣe wà yìí, ẹ̀yin náà lè ràn mí lọ́wọ́, ẹ dákun.
Agbẹ́dọ̀, kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ ràn ọ́ lọ́wọ́. Iṣẹ́ tó o bá fọwọ́ ara rẹ ṣe ló fi ṣe. Bó o bá sì ṣe, o ò lè gbélé ayé pẹ̀lú ìrọ̀rùn.
Tán bá ń bá ní sọ̀rọ̀ ó yẹ ká gbọ́. Tán bá ń bá
Ọ̀tàn dojúrú, ìyá yín bá tán lóyún, wọ́n sì ní wọn gbọ́dọ̀ ṣẹ́yún. Mo ní wàhálà ni mo ṣe wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá tí mo sá kò ní. Àtìgbà náà ni wàhálà ayé ti dé, àtijẹ àtimọ́ ti ṣẹ́ tọrọ kọ̀bákọ̀bọ̀ lọ́mì jọ kéré wọ́n jẹ kéré, jọ wọ̀mù wọ́n jẹ wọ̀mù, jọ kẹrẹ febi sàn wá pọ̀ jọjọ ayọ̀ lọ. Wọ́n di ẹ̀mí tí ò súnlé àná, bí oorun bá bá ọwọ́ mi lọ́wọ́ mi ń sùn. A ti ṣerú èyí. Mo bá tán wò sànsàn jọ kan, mo bá tán fèjì kẹta, mo tán gbalé aláwo mi lọ. Ẹ rí ilé aláwo èyí tí mo wá lọ ọ̀hún, ìròyìn tí mo gbọ́ ọ̀hún ló burú jù.
Arákùnrin.
Ìyá.
Aya rẹ̀ ńkọ́?
Ńbẹ ńlẹ̀.
Mo láya rẹ̀ ńkọ́?
Òun náà ni ńbẹ ńlẹ̀.
Padà. Ẹnìkan yìí fòdì àdábẹ́gì níwájú mi, níwájú Ọ̀ṣun, kò sí à ń purọ́.
Ẹ má bínú ìyá, ẹ dákun, ń bẹ ní ìlú tí mo ti sá kúrò.
Afẹ́fẹ́ tí ń fẹ́ ròkun má fẹ́ ròkun mọ́, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó ń fẹ́ rọ̀ṣà má fẹ́ rọ̀ṣà mọ́. Mo fẹ́ kó wá bá mi gbá dúdú ojú ọdẹ mú ìwá kó lè rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí kedere. Àbó ògbà arákùnrin, omi ní kó fọwọ́ sí fi bọ́jú rẹ̀. Wá wọnú rẹ̀.
Ọdẹ mú ìwà, ọdẹ mú ìwà, ó dẹ̀ ń fìyà jẹ mí, ó ń fìyà jẹ mí nítorí o mọ̀ pé mi nẹ́bí, tó dẹ̀ mọ̀ pé mi nára. Ọdẹ mú ìwà, bí mo ṣe nísìmí, o ò máa ní nísìmí títí dórí àrọmọdọ́mọ ẹ.
Ẹ́ ah ìyá, mo wọ́ ga o.
Ó yíwọ́ ga o. Ìbá ṣe pé o dúró tì í pẹ̀lú gbogbo wàhálà tí ń ṣe ni, ìbá má ti burú báyìí fún ọ.
Ìyá, ẹbí èmi náà kọ́. Ẹ dákun, kí lẹ lè ṣe fún mi báyìí?
Wọn ò fi hàn mí ju bí mo ti rí i lọ o. N ò lè ṣe nǹkan kan sí i. Ntọ́sùn wí, òun náà mo fi hàn ẹ́ yìí o. Àwúrà Olùṣègẹ̀sì, Ọ̀ṣun mi sì purọ́.
Jọ wá lọ́jọ́ ìsinmi báyìí.
Bá mi, ṣe rí nǹkan tí ojú èmi náà ti rí, kò ṣeé ròyìn o, kò ṣeé mẹ́nu bà, ìyà jẹ́ díẹ̀ sí mi lára o. Wọ́n dẹ̀ jẹ́ kí ó yé wa wípé àfi tí a bá tó rí ẹ̀jẹ̀ wa tó bá bá wa gbẹ́bọ sinmi Kó tó di pa nísìnyí. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n láṣẹ bẹ̀rẹ̀ ìyà ní jíjẹ ni o.
Ẹ̀jẹ̀ yín ló dé yìí o, ẹ̀jẹ̀ yín ló dé yìí, mo ṣe tán wọn ò gbẹ̀bọ.
Ó yá, gbé pèsè síwájú, gbé pèsè ọwọ́ rẹ lẹ̀. Mọ́ ọ bọ̀, mọ́ ọ bọ̀, mọ́ ọ bọ̀, mọ́ wẹ̀yìn o.
Ọdẹ mú ìwà, ọdẹ mú ìwà, ọdẹ mú ìwà o. Èmi Ẹfúnbùnmi ni mò ń pè ẹ́ o.
Bàbá. Èèwọ̀, o gbọ́dọ̀ délé ni. Odídẹrẹ́ kì í kú sóko wá nǹkan jẹ. Bàbá yẹkuyẹku wọ́n ń pè lọ́yẹ̀kú, bàbá yẹ̀gẹ̀yẹ̀gẹ̀ wọ́n ń pè lọ́ọ̀yẹ̀. Àwọn arọ òsè gbá lójú, aràrá òrìṣà òsè kì mọ́lẹ̀. Mo rìnà títí mo délùú Òṣòro ngírò ngírò, èmi mọ̀mọ́ dọ́mọ ọ̀pẹ́ yakata. Kẹ́nikẹ́ni ọmọ ṣe nà mí, ẹni nà mí àríjà bàbá mi, ẹni nà yẹ̀kú àríjà ògbè. Òní là á pajàkúta, ọ̀la là á pajàkúta, ọ̀túnla là á pajàkúta, ìtàdógún òní là á pajàkúta. Ẹnu ẹnu lẹ́sẹ̀ pé kùrọ̀ ojú ọ̀nà, ẹnu ẹnu o gbọ́dọ̀ délé dandan ni. Ó délé dandan ni. Ilé koko tàbí ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ filẹ̀. Ẹ tù ń pé kó tù ọ́, arọ̀ ń pé kó rọ̀ ọ́, gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ní í ṣe kókò lábàtà.
Kí ló ń ṣe?
Ẹ mọ́ fọwọ́ kàn ó, ẹ ṣe wọ̀. Ẹ̀yìn Ọ̀dẹ́múyìwá, ó yá mọ́ ṣàdúrà fáwọn ọmọ rẹ.
Nísìnyí.
Àṣẹ.
Ẹni gbégbé léegun.
Àṣẹ.
Ẹ mọ́ ṣàṣẹ, ẹ ṣàṣẹ ṣàdúrà tí ń ṣe fún yín ni.
Ẹ̀yin ò ní sìyàn. Àṣẹ. Ẹlẹ́yin ò ní gbà ṣe yín ṣe.
Àṣẹ.
Àwo àṣé lóòótọ́ ọ̀rọ̀ àgbà ò ní lọ láìṣẹ. Ọjọ́ wa lọ́jọ́ ìsinmi báyìí.
Ọjọ́ ikú ni, ọjọ́ ikú òun lọ́jọ́ ìsinmi ẹ̀dá. Ìgbésẹ̀ kan ló wà láàárín ikú àti ìyè. Ìṣẹ́jú kan ló wà láàárín ìṣubú àti ìdìde ẹ̀dá. Bí ẹ̀dá bá ti ṣi ẹsẹ̀ gbé, wàhálà bẹ̀rẹ̀ nìyẹn. Ó tún di ayé àtúnwá kó tó láǹfààní àti tuntò.
Ẹ ṣe ra yín ló.
Padà sí. Kò sẹ́nìkan tó lè fi gbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀ nígbà tó lọ́jọ́ ìsinmi bá dé. Èyí la ṣe ní kẹsùn kẹrònú. Ọjọ́ ìsinmi.
Já.
Ìgbà kan ń bọ̀ tá ò ní lè gbà pamọ́ o.
Èèwọ̀ ni o, àìsunkún nílé awo, kàkà káwo sunkún, awo asùnyẹ̀rẹ̀. Bàbá yín ò kú o, ọ lọ bí ìsinmi ni. Ẹbọ ìsinmi ni bàbá yín bá yín gbé, nítorí pé tára bá kú, Orúkọ ẹni kì í kú bọ́mọ ẹni bá ń bẹ láyé. Bẹ́ẹ̀ni bá sì fẹ̀yìntì, orúkọ ẹni kì í parẹ́ táwọn ọmọ ẹni bá sì jẹ́ èèyàn. Nítorí ìdí èyí, ayé tẹ̀sìn ìyá yín àti bàbá yín ò lè jẹ, Elédùà yóò jẹ́ kẹ́yìn ó jẹ́. Ẹ mọ̀ lékè ni o, ìgègèlè ní lékè igi, ojú oró ní lékè omi, òsínbàtà àwọn a sì mọ lékè odò. Èyí tí mo wí lónìí, arò ọ̀rọ̀ mọ́ ọ̀sẹ̀ ló ní ọ̀sẹ̀, òsì ló ná mọ́sùn. Torí pé Ntọ́lá lorúkọ àápàtẹ, ìkà òmìsì lorúkọ àápèpè, ajagun ọ̀run òmàláti wáyé lorúkọ àápàṣàṣì. Yóò dáa fún yín. Ẹ rí bá ti ṣe, ẹ sì rọ́nà gbégbà. Ó yá, ẹ dìde, ẹ já sí bàbá yín lọ́dọ̀.
Ọjọ́ wo lọ́jọ́ ìsinmi?
Ọjọ́ ikú.
Ọjọ́ wo lọ́jọ́ ìsinmi?
Ọjọ́ ikú.
Ẹ wo alàgbà, ẹ kò ń sọ̀rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ Táyọ̀ Bámidélé ṣẹ̀ mí ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ tó la ẹ̀mí lọ, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ yín. Ibo ni ìbá wà lẹ́nu? Ṣé ìbá sì wà láyé lẹ́nu?
Pẹ̀lú tí o sọ yìí, wíwà láyé ẹ yìí, àwọn wo ni Ọlọ́run lò láti wà láyé ẹ náà? Ǹjẹ́ o gbàgbé pé Níyì tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí àti àwa tó ń wí, ipasẹ̀ Délé náà ni. Ẹ̀gbọ́n ni Níyì jẹ́ sí Délé. Láìsí Níyì, ó ṣeéṣe kó má sí láyé mọ́ lónìí. Má dẹ̀ tó wá gbàgbé ti bàbá wọn tí ó ti filẹ̀ ṣaṣọbúra báyìí. Ó ní oore takuntakun tóun náà ṣe fún ẹ̀mí ẹ̀ títí di ọjọ́ òní. Títorí náà mo dúpẹ́ ọlá tí o bá ro gbogbo eléyìí papọ̀ mọ́ra wọn, àfi kó o ṣàforíjì. Tí o bá wá kọ̀ tó o lóò ṣàforíjì, á jẹ́ pé ìwọ gan mọ oore. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Alàgbà.
Bí Olúwa ti fẹ́ nìyẹn. Bólúwa ti fẹ́ ni. Tí ó bá jẹ́ lóòótọ́ ni o ti dáríjì arákùnrin yìí tọkàntọkàn, bí ọmọ ẹ̀ fún.
Mo dúpẹ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ kó dáríjì mi. Àṣìṣe àti kádàrá ló ń rìn nínú ayé mi látijọ́ yìí. Kádàrá ló jẹ́ kí n ṣìwàwù sí ẹ. Mo fi orúkọ Ọlọ́run, mo fi bẹ̀ ẹ́. Jọ̀ọ́ má bínú. Alàgbà, ẹ má wò mí ràn, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ jọ̀ọ́.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá ní Olúwa wí. Dáríjì.
Alàgbà, alàgbà.
Àní kí o dáríjì. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ti wá ṣe ìdáríjì, gbọ́mọ ẹ̀ fún. Gbé ọmọ ẹ̀ fún. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa yóò gba àkóso gbogbo.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Olúwa, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, Olúwa dáríjì wá.
Àmín.
Ìwọ ló mọ ìbẹ̀rẹ̀ àti òpin oníkálukú. Òpin ayọ̀ fi sí àárín àwọn ọkọ àti ìyàwó méjèèjì. Ọmọ aláyọ̀ tí o fi sí àárín wọn, má jẹ́ kí wọ́n rí bànújẹ́ lórí ẹ̀. Gbogbo ogun tó ti ṣẹ́ ní ayé wọn, Olúwa jẹ́ kó ṣẹ́ délẹ̀. Ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá láì àti títí láéláé.
Àmín, àmín, àmín
lórúkọ Jésù.
Àwọn ẹyẹ ń fò lókè lójú ọ̀run.